Illallah wallahu akbar. Òun lọ́ba tó tóbi ju gbogbo nǹkan lọ. Wallahu akbar. Ẹ jẹ́ àgbẹ̀ tóbi dáadáa. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jẹ́ àjọ wí subhanallah walhamdulillah wàlá ilaha illallah wallahu akbar wallahu akbar wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Akbar, Allah akbar. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Illallah. Subhanallah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. الله أكبر.
Allahu akbar. ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك
السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
سبحانه وتعالى عما يقول الآفكون.
Ọlọ́run ọba ó mọ́tàngá ju gbogbo tí àwọn òpùrọ́ tí wọ́n fi ń tì sára Ọlọ́run ọba lọ.
وإذا أراد أمرا أن يقول له كن فيكون.
Ọlọ́run ọba tá a ròyìn ẹ̀ yìí ó lágbára débi pé tó bá gbèrò pé kí nǹkan kó ṣe yóò kàn sọ pé rí bẹ́ẹ̀, yóò sì jẹ́ bẹ́ẹ̀ lójú ẹsẹ̀.
أحمده تعالى على ما يوليه من نعمته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà, ọba àlékè ọlá, lérí n tó ṣe fún wa nù ìdẹ̀ra. Kí ni tó ṣe fún wa náà? A bẹ̀rẹ̀ Ramadana pẹ̀lú bismillah, àwa parí Ramadana náà pẹ̀lú AlhamduliLlahi rabbil alamin.
وشكوره على إحسانه وكرامه.
A dúpẹ́ afẹ́yìn fọlọ́run ọba lórí dáadáa rẹ̀ àti àpọ́nlé tó ṣe fún wa tó ní ká máa jẹ́ olùgbàgbọ́ òdodo.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Àwa jẹ́rìí bákan náà pé kò sẹ́nìkan lẹ́yìn Ọlọ́run, kò sí ńlẹ̀, kò sí lókè, kò sí lọ́tún, kò sí lósì, àfọlọ́wọ́n ọba nìkan.
أشهد أن سيدنا محمد عبده ورسوله.
Àwa jẹ́rìí bákan náà pé ọ̀gá wa, aṣíwájú ẹ̀dá, àlàyé lọ́rọ̀ Ànábì wa Muhammad Òjíṣẹ́ Ọlọ́run lànábì, ẹrú sí Ọlọ́run lànábì wa Muhammad ṣe.
صلى الله عليه وسلم.
سيد الخلق والبشر.
Ànábì láṣáájú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá, gbogbo ohun tí ń jẹ́ abara, ànábì lọ́lọ́run fi ṣaṣáájú wa.
أعظم الأنبياء وأكرم المرسلين.
Gbogbo ohun tí ń jẹ́ àwọn ànábì Ọlọ́run pátápátá, ànábì ló tóbi jù nínú wọn. Gbogbo ẹni tá a ránṣẹ́ ẹnìkan ò ní àpọ́nlé tó tó Ànábì wa Muhammad.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
Ọlọ́run bá a ṣe kẹ́, bá a ṣe gẹ̀ fún ọ̀rẹ́ rẹ, ààyò rẹ, aṣáájú wa, aṣáájú ayé, Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
ويا أيها الناس.
A pè àwa èèyàn, a pa àwọn olùgbàgbọ́ òdodo, àwọn apàwọn ẹrúsìn Ọlọ́run.
اعلموا أن يوم العيد يوم شأنه عند مولانا عظيم.
Ẹ jẹ́ á lọ mọ̀ àmọ̀dájú pé èní ni wọ́n ń pè ní ọjọ́ ọdún Eid, Ìdí ìtúnú ààwẹ̀. Bó ti jẹ́jọ́ ọdún lọ́dọ̀ tiwa yìí, ó jẹ́ ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run tó tóbi púpọ̀.
حيث أتم به الشهر الكريم.
Torí pé ọjọ́ èní lọ́lọ́run fi parí oṣù àlùbáríkà, ntí ò bá tóbi Ọlọ́run ò ní fi parí oṣù tó tóbi.
وافتتح به شهور حجة.
Ọjọ́ èní náà lọ́lọ́run fi sílẹ̀ fún oṣù Hajj fún gbogbo ẹni tó bá fẹ́ lọ Mẹ́kà.
بين الحرام وجعله يوم عيد وزينة وسرور.
Ọlọ́run wá ṣe èní ní ọjọ́ ọdún, ó ṣe lọ́jọ́ ìdùnnú, ó ṣe lọ́jọ́ ẹ̀ṣọ́, ó ṣe lọ́jọ́ ká máa yọ̀ láàárín ara wa.
هو يوم تسبيح.
Ó ṣe lọ́jọ́ àfọ̀mọ́ tá a máa fọlọ́wọ́n ọba mọ́.
وتحميد.
Ó ṣe lọ́jọ́ tá a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
وتكبير.
Ó wá ṣe ní ọjọ́ tá a máa gbọ́ lọ́wọ́ ọba tóbi.
وبادروا إلى فعل مأمورته.
Bọ́lọ́run ti wá ṣe náà, gbogbo wa ẹ jẹ́ aṣalápá ń tètè lọ síbi ìmáa ṣe dáadáa ní àwọn iṣẹ́ tọ́lọ́run bá pa wá láṣẹ.
خرجوا صدقة الفطر وجوبا، وهي الزائي عن كل مسلم ذكر أو أنثى، حرا وعبدا، كبيرا أو صغيرا.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ká tó wá sí yídì lẹ́nìí, gbogbo gbàwẹ̀gbàwẹ̀ ó yẹ ká ti yan sàkáàtùlù fítírì wa ká tó wá yídì. Sàkáàtùlù fítírì yìí ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo olùgbàgbọ́ òdodo tí ń bá ń gbàwẹ̀, ìṣọkùnrin, ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà, ìṣẹrú, ìṣọmọlábí, ọ̀ranyàn ló jẹ́ fún wa.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad ó sọ báyìí fún wa pé.
شهر رمضان معلوق بين السماء والأرض ولا يرفع إلا بزكاة الفطر.
Ànábì ní ààwẹ̀ wa tá a bá gbà yóò máa rọ̀ dẹ̀dẹ̀ láàárín sánmà àti ilẹ̀, kò sí tí ó mú ààwẹ̀ náà dọ́dọ̀ Ọlọ́run bí.
Ìbá ṣe zakatul fitiri tá a bá yàn tá à ń pè ní jákà.
ومن جاء بطريق فليرجع من طريق أخرى.
Nínú súnà nábì fọjọ́ ọdún èmi, òun náà ní pé ibi tá a bá gbà wá tọ́nà mi bá wà ká gba ọ̀nà míì lọ lé. Eléyìí wà ní súnà ní Muhammad fọjọ́ ọdún.
ويسن سفار الزينة الطيب والثياب ولو من لم يرجو، وينسب صدقة في مثل هذا اليوم، وإن لم تجدوا فبكلمة طيبة.
Ọjọ́ èní ọjọ́ ọdún ni, ọjọ́ tí Islam fẹ́ ká ṣẹ̀ṣọ́, ká múra dáadáa, ká lọ lọ́fíńdà, ká dunnú, pàápàá jùlọ ká wá rí pé lẹ́nìí a ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn, torí irú ìtọrẹ àánú tá a bá ṣe lẹ́nìí ládàá rí ń bẹ́ẹ̀ ó ju ìtọrẹ àánú tá a bá ṣe níjọ́ míì lọ.
اعلموا أن صدقة في العيد فضل أفضل من غيرها ب70، والله يضاعف لمن يشاء من عباده.
Ẹ̀dí a mọ̀ pé ìtọrẹ àánú tèní ó lóore nígbà 70 ju ìtọrẹ àánú tá a bá ṣe ń jọ́ míì lọ. Tó bá sì wọ́n Ọlọ́run 70 ń Ọlọ́run á sọ di 7,000.
وقال صلى الله عليه وسلم:
Ànábì wa Muhammad ó sọ fún wa báyìí pé
كل امرئ في سل صدقاته حتى يفضل بين الناس.
Ànábì ní tó bá di lálùkìyámà, níjọ́ tí Ọlọ́run ó sọ òòrùn kalẹ̀ sí àtàrí kálukú wa síwájú kọ́lọ́wọ́n ọba ó tó dájọ́ rárá, gbogbo iye sàárà tí kálukú bá ṣe láyé lọ́lọ́run ó sọ di ìjì tí ó wàá dúró sí orí kálukú tí ò ní jẹ́ kí òòrùn ó pa. Ìṣe kèfèrí, ìṣe mùsùlùmí, ìṣe Kírísítẹ́nì, ìṣe Júù, sàárà wa tá a bá fayé ṣe ní òkòkò máa jẹ́ ìjì lérí wa síwájú kọ́lọ́n tó dájọ́ kálukú, kálukú tó gbà yẹ lọ.
تواصوا بالحق وتواصوا بالصبر.
Ẹ jẹ́ a máa pàṣẹ òdodo ká sì máa pàṣẹ fúnra wa pẹ̀lú ìmáa ní sùúrù.
واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين واذكروا الله ذكرا كثيرا لعلكم تفلحون في الدنيا والآخرة.
Ẹ jẹ́ a lọ mọ̀ àmọ̀dájú pé gbogbo bó ti mú ká rí, gbogbo ohun tóun ká lè máa ṣe, á pàdé Ọlọ́run ọba ńjọ́ kan. Lọ́tà bá wá pàdé Ọlọ́run, kí là á jábọ̀ fọlọ́run? Látara bẹ́ẹ̀, ẹ jẹ́ a máa rántí Ọlọ́run ní ìrántí tó pọ̀ ká lè ṣoríire láyé àtijọ́ ń gbẹdọ̀ kíámà.
أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، وبارك الله في لي ولكم فيما سمعتم وجعلنا من التابعين، فاستغفروا الله إنه هو الغفور الرحيم.
Mo wí gbólóhùn mi yìí, mo tọrọ àforíjì fúnra mi àti fẹ́yìn náà àti fún gbogbo mùsùlùmí ayé. Ẹ̀yin náà wá Ọlọ́run lọ́láforíjì dáadáa ní Ọlọ́run ọba tí ṣàforíjì fẹ́ rú, ọba tí kẹ́ ẹrú ẹ̀ lẹ́yìn tó bá ṣàforíjì fún tán ni.
الحمد لله الكريم الوهاب المنعم المتفضل الذي يرزق من يشاء بغير حساب.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba oníbó ọrẹ, ọba tí fúnni ní nǹkan, ọba tí ó ṣoore fún ẹ̀dá tẹ́nìkan ò sì ní lè bí léèrè ipe wọ Ọlọ́run ó ṣe jẹ́ lágbájá yìí lóore tọ́ sí.
والصلاة والسلام على عبدك المصطفى المهتع من عبادك وعلى آله وصحابته إلى يوم الدين.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá wa, ẹni tá a ṣàlẹ́ṣà ní gbogbo ẹ̀dá, ẹni tá a ṣàlẹ́ṣà nínú gbogbo tí ń jẹ́ ànábì Ọlọ́run, Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bá ànábì, gbogbo ará alẹ́ ànábì àti gbogbo àwọn tá a tẹ̀lé ànábì Muhammad pátápátá.
يا عباد الله اتقوا الله.
Àwọn ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run.
واشكروا نعمة الله عليكم.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ oore Ọlọ́run ọba lérí wa.
بإتمام رمضان صياما وقياما.
Kì í ṣe gbogbo ohun tó bẹ̀rẹ̀ Ramadana lópin ẹ̀.
وأسأل الله تعالى أن يتقبل ذلك منكم.
Ààwẹ̀ tá a gbà náà, Ká tún máa bẹ lọ́hùn ní pé kọ́lọ́hún ọba kó gbà á lọ́wọ́ wa, kó gbà á ní bàádà.
أيها الناس.
Àpẹyẹ èèyàn.
ولقد كنتم ترتكبون مجري شهر رمضان فجاء شهر رمضان ثم هلفتموه وراء ظهوركم وهكذا كل مستقبل لكم ترتكبونه ثم يمر بكم وتؤلفونه حتى يأتيكم الموت.
Kí Ramadana tó dé, gbogbo wa là ń kíra wa kú ìpalẹ̀mọ́ Ramadan. Tá à ń bẹ lọ́hùn kí Ramadana bá wa láyé. Ramadana náà dé, ó sì bá wa láyé. Ramadana náà bá wa láyé, ó fi wálẹ̀ lọ.
أيها عباد الله، وماذا بعد رمضان أيها الناس؟
Àpẹyẹ èèyàn, Ramadana ti wá, ó ti lọ, kí ló wá kù lẹ́yìn Ramadan?
إن عمل المؤمن لا ينقضي بانقضاء مواسم العمل.
Ẹ̀dí àmọ́ àmọ̀dájú wípé iṣẹ́ mùsùlùmí, iṣẹ́ olùgbàgbọ́ òdodo, iṣẹ́ náà ò pin pẹ̀lú pípín ọdún.
إن عمل المؤمن عمل دائم لا ينقض إلا بالموت.
Iṣẹ́ olùgbàgbọ́ òdodo ò pin, ikú nìkan ní í ṣí wa lọ́wọ́ ẹ̀sìn Ọlọ́run. Márùn wa dọwọ́ wa ká máa kí pẹ̀lú jọ̀mọ́, pẹ̀lú mímọ́, pẹ̀lú àlùwàlá tó péye, ká sì máa ṣe dáadáa ká lè bá a jèrè láyé àti lálùkìyámà.
اللهم صل وسلم وسلم وبارك على رسول الله وآله وصحبه الأتقى.
Ọlọ́run bá a ṣe kẹ́, bá a ṣe gẹ̀fà ní Muhammad, bá a ṣe àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ àti àlékún àlùbáríkà fún ànábì wa Muhammad àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà ànábì tó mọ́.
أيا عباد الله.
Àpẹ̀yẹ rúṣì Ọlọ́run.
صلوا على بشير نذير.
Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru fún tani? Fún ẹ̀ńtà arásáyé, ẹ̀ńtà aráséyàn, ẹ̀ńtà arásáǹjọ̀nú, ẹ̀ńtà arásí gbogbo ohun tí Ọlọ́run ọba dá pátápátá tí í ṣe ànábì wa Muhammad.
لأن الصلاة له أمر بدا فيه الله بنفسه وثنى بملائكة قدسه وثلاثة بالمؤمنين من جنة وإنس وقال تشريفا لنبيه وتكريما.
Nítorí pé àsàlátù ṣíṣe fún ànábì yìí, àkọ́kọ́ ni pé àṣẹ Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tọ́lọ́run pàṣẹ, fúnra ara Ọlọ́run ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀láṣẹ náà. Ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn tọ́lọ́run tẹ̀láṣẹ náà, àwọn màlẹ́kà náà bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Ta ló wá fẹ́ dàbí Ọlọ́run? Ta ló fẹ́ dàbí màlẹ́kà? Kí làwa wá fẹ́ kọ̀ tá à ní máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún ànábì Muhammad sí?
Sallallahu alayhi wa sallam.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́run dájú èmi Ọlọ́run àti àwọn màlẹ́kà mi, bí mo ti tóbi tó nú ọlá mi, nínú gbígbọ́ngbọ́n mi, nínú agbára mi, nínú ògo mi, nínú mọ́tòmọ́tò mi, tẹ́lẹ̀ kò gbọdọ̀ bá mi wọrú ẹ̀rù bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Níbẹ̀ náà ni mo ti ń ṣe àsàlátù fún ọ̀rẹ́ mi, ààyò mi, àná Muhammad.
Sallallahu alayhi
Àwọn màlẹ́kà mi náà ń ṣe é. Mo wá pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin náà bá ń tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Ọlọ́run ní mo pa yín láṣẹ nǹkan mẹ́ta, mo sì kọ̀ nǹkan mẹ́ta fún yín. Àkọ́kọ́ ni pé mo pa yín láṣẹ déédéé, mo pa yín láṣẹ dáadáa, mo sì pa yín láṣẹ pé kẹ́ ẹ tún ẹbí ṣe. Mo wá kọ̀ mẹ́ta fún yín, ìtọ́kọ̀ tí yín náà kọ̀, ẹ má fi lọ ẹlòmíì.
Allah.
Ìwà àbàjẹ́, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, Ọlọ́run ní ká jìnnà sí i ká lè jẹun tí ó máa rántí Ọlọ́run ọba àlékè ọlá.
اللهم انصرنا وانصر جميع المسلمين.
Ọlọ́run gbogbo mùsùlùmí ayé, Ọlọ́run bá ràn wọ́n ṣe, ràn ẹnì kọ̀ọ̀kan wá tá a wà láàyè yìí, ràn ẹnì kọ̀ọ̀kan wá náà ṣe.
وانصر ما نصر الدين.
Ọlọ́run gbogbo ẹni tí ń bá ran ẹ̀sìn lọ́wọ́, Ọlọ́run mọ́ṣá bá ràn wọ́n lọ́wọ́.
Gbogbo ẹni tí ń bá ara ẹ̀sìn ṣe, Ọlọ́run mọ́ṣá bá ràn wọ́n ṣe.
وحاصر ما خصل المسلمين.
Gbogbo ẹni tí ń bá ń gbógun ti mùsùlùmí, tí ń yẹpẹrẹ mùsùlùmí, Ọlọ́run mọ́ṣá bá yẹpẹrẹ wọn.
اللهم أهلك من كان في إلاك راحة للمسلمين.
Gbogbo ẹni tó bá dẹ́sí pé ní kó parẹ́ làáfin nísinmi, Ọlọ́run mọ́ṣá bá pa wọ́n rẹ́.
واطلب السلامة والعافية لجميع المسلمين.
Ọlọ́run fún wa lálàáfíà, kó o sì fún gbogbo mùsùlùmí ayé lálàáfíà.
ونجينا من كل بلاء.
Gbogbo ohun tí ń jẹ́ àdánwò, fìtínà, Ọlọ́run mọ́ṣá là wá ń bẹ̀.
ووباء وفتنة وشيدة.
Gbogbo ohun tí ń jẹ́ ilé kókó, gbogbo ohun tí ń jẹ́ ìnira, gbogbo ohun tí ń jẹ́ ìfúnpínpín, wọlé àlùbákà Ramadan tá a parí yìí, Ọlọ́run mọ́ṣá là ẹnìkọ̀ọ̀kan wá ń bẹ̀.
اللهم اجعلنا من الآمنين.
Ọlọ́run ṣe wá nínú àwọn tí ó máa bẹ nínú ìfọ̀kànbalẹ̀, má pa wá láyà.
اللهم
Kì í ṣagbára wa la fi ṣẹ́kù lẹ́yìn Ramadan, kì í sì ṣọgbọ́n wa, kì í ṣe mímọ̀ ṣe wa.
وهذا بنصر الله ورحمته وعونه.
Pẹ̀lú àánú Ọlọ́run àtàránṣe Ọlọ́run náà la fi ṣẹ́kù.
ينبغي للعاقل أن يشكر الله دائما في حياته.
Ẹni bá wá ní làákàyè, èyí tó dáa fún ni pé kó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣẹ́wọ̀n kù.
قولوا الحمد لله رب العالمين.
Ẹ jẹ́ kí gbogbo ó pariwo lẹ́ẹ̀kan náà pé AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Ẹ jẹ́ a wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
الحمد لله رب.
Ẹ jẹ́ a wí gbogbo mẹ́ta.
A fi ń padà sílé wa.
A padà sílé wa.
Ìkúrò tá a bá kúrò bí yìí,
Kíkú tá a bá kúrò láàyè yìí,
ẹnì kọ̀ọ̀kan wa,
ẹnìkọ̀ọ̀kan wa,
gbogbo ohun tí ń kó ìdààmú bá ara, gbogbo ohun tí ń kó ìdààmú bá ìgbésí ayé,
gbogbo ohun tí ń kó ìdààmú bá ara àtìgbésí ayé ẹ̀dá,
Ọlọ́run kó bọ́ kúrò lọ́rùn wa.
Ọlọ́run kó bọ́ kúrò lọ́rùn wa.
آمين.
Wọ́n bá ṣẹ́
Ní Mẹ́kà, Ọlọ́run má ṣàṣe rọrùn fún wa.
àwa tí ò sì tí ì lọ, Ọlọ́run yá lè dé bẹ́ẹ̀.
Àwa tá àti ìlọ Mẹ́kà rí, Ọlọ́run ní a lè débẹ̀.
Gbogbo bùkátà ẹnìkọ̀ọ̀kan wa kò sẹ́ni tí ó bí ẹ̀yọ́ lọ́wọ́.
Gbogbo bùkátà wa, Ọlọ́run orí wa tán, ó sì mọ̀ wá tán, ó mọ bí a kù sí, ó mọ tí ń pa wá láyà, ó mọ tí ń ṣe wá, ó mọ tá a fẹ́ ṣe, Ọlọ́run má ṣàbá yanjú gbogbo ẹ̀.
آمين.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Nàìjíríà
Ìlú Nàìjíríà wa yìí, lẹ́yìn ọdún yìí,
lẹ́yìn ọdún yìí, lẹ́yìn ìrun ìdí ọdún tí gbogbo àgbà ńlá ayé kì í,
lẹ́yìn ìrun ìdìtà kí yìí,
wá sọ àlàáfíà kalẹ̀ sí Nàìjíríà.
Ọlọ́run àlàáfíà àti ìfàyàbalẹ̀ Ọlọ́run bá a sọ sílẹ̀ Nàìjíríà.
Ọlọ́run ló ń ṣọ́ kó wá wa.
Ọlọ́run ní í ṣọ́ wa.
Àárín ìlú tá a wà,
Àárín ìlú tá a wà,
àwọn tí ń pààyàn wà níbẹ̀.
àwọn tí ń pààyàn wà ń bẹ́ẹ̀.
Ọlọ́run ò tìbí ká bọ́ sọ.
Ọlọ́run ò ní dí abọ́sọ́wọ́ lọ́wọ́. Ìwà Abdulateef Adẹ́nẹ́kàn
Ló sponsor program yìí.
tí wọ́n ṣe olúgbọ̀wọ́ ètò NTA tí wọ́n ń kọ́fà wa yìí, Ọlọ́run bá ṣílò àánú ẹ̀wò wọn, bá gbàdúrà wọn, ká ṣe àmín.
Ọlọ́run Ọ̀gbẹ́ni tó wá kó. Bismillahir Rahmanir Rahim. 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 Allahumma salli ala Sayyidina Muhammad. Salatan tunjina biha min jami'il ahwal wal afat. وتقضي لنا بها جميع الحاجات. تطهرنا بها من جميع السيئات. ترفعنا بها عندك أعلى درجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات والآيات وبعد الممات. اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر لك بالهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
سبحان ربك رب العزة عما Láàmù kankan, làkọ́jà kan, líláfi kan.
Bàbá wa yìí 500 ẹ̀ ní kò bànújẹ́ lágbára Ọlọ́run, àrídùnú Ọlọ́run ní sọ́ọ́lì bànújẹ́ tọ́ ọyọ́yọ́yọ́.
Gba gbogbo àwa mùsùlùmí.
Ọyọ bàbá wa àtọ́ba tẹ́lẹ̀ ₦1,000, ìyá àléwó Ọlọ́run gbàdúrà yín.
Sá fún wa burúkú nígbà tí Ramadan parí yìí, gbogbo tí a sá fún.
Ìyá àléwó, Ọlọ́run kó gbàdúrà yín o, kó ṣàánú yín gbogbo ẹ̀yin ìyá wa tọ́ ìyá wa yìí náà, àwọn náà sọ́wọ́ àdúrà, Ọlọ́run ò ní dà yín láàmú. Màmá wa kọ́ yọ Ọlọ́run bá.
Olúwa ṣe fún ọdún yìí, ọdún tó bọ̀ tó ṣe jẹ́ ìlú wa. Àdàgbà aládùúrà tó gbogbo àwọn obìnrin náà ká máa ṣe ọdún kí the first of Ramadan, gbogbo nǹkan tá a ṣe, ẹ̀kọ́ tá a